Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó sì ká kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú akí wọn kí wọn, a kò wọ́n lọ́nà aṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín ẹ̀rọ kò kùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀ bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé ẹ̀ tó yọ̀ sí. Yóò pẹ́ létí omi, ẹni tí wò ṣẹ́jú àgàn. Yóò pẹ́ létí omi, èmi ò sí níbẹ̀. Níbi wọ́n gbé ń sórí burúkú, èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe, olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe, àwòkù ò dá lára, àwòkù ò dá lára. Ọlọ́run má fà àbùkù kàn wá, àwòkù ò dá lára. Àjẹgbé ni gún jẹ̀bọ, àtẹ̀pẹ́lẹsẹ̀ tọ̀nà, ẹrù èbòjú.
Yorùbá bọ̀ wọ́n ní ẹni àná báyìí lára ń ta. Bẹ́ẹ̀ ni ẹni tó sì sọ̀kò sórùlé ó ń fẹ́ ohun onílé gbọ́ ni. Wọ́n ní bí ò bá dùn mọ́ yín kẹ́ lọ pokùn so, adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀ bó pẹ́ bóyá igi ẹgbẹ́ dínà yóò rà. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé kùbi tí Yorùbá fẹ́ gbà, irú ẹni bẹ́ẹ̀ ẹ sọ fún pé kó pa kìtì mọ́ra, torí pé ẹlẹ́yà fẹ́ dé bá wọn láìpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ọ̀sán làwa wà ní Nàìjíríà. Ní èní tí ń ṣe ọjọ́ Sátidé ẹ ò tó jẹ́ ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2024. A lè rú ọjọ́ òní mọ́ láéláé. Káwárí 14/12/2024, tábà tó fi rí 14/12, á jẹ́ 2025 ló máa wà lẹ́yìn ẹ̀. Bọ̀kárí 14/12/2024, rárá, kì í ṣe ayé táwa yìí wà mọ́, kò tó ṣẹlẹ̀ mọ́ láéláé. Now, lónìí láàárọ̀ yìí, mi ní gbà wá lásìkò púpọ̀. Ẹ̀rọ òwe tí mo fi wọlé yẹn pé ẹni àná òun náà lára ń ta. Ẹni àná lára ń ta. Àwọn Fúlàní ti yarí gbáà. Àwọn náà ti ní kí Kẹ́mi mú orí wá káwọn bẹ̀ dànù torí ọ̀rọ̀ tó sọ tó identify pẹ̀lú Yorùbá, ṣùgbọ́n tó against kí anybody pè wọ́n ní Nàìjíríà pẹ̀lú àwọn northerners. Ó ní rárá, ó lè máa identify òun pẹ̀lú northerners. Ó ní Yorùbá lòun, òun ṣọmọ Nàìjíríà. Ó nítorí Nàìjíríà tẹ̀rí yẹn, ó nínú ẹ̀ ní north wà, inú north yẹn làwọn Boko Haram ti wá, torí ẹ̀ ẹ má pè ń bẹ́ẹ̀. Mo wá gbá research kan lórí ọ̀rọ̀ tí Kẹ́mi sọ lánàá. Mo fẹ́ mọ̀ ta ni Kẹ́mi yìí gan. Mo wá gbá research dáadáa. I was made to know some facts nípa Kẹ́mi. Kẹ́mi tẹ́ rí yẹn kì í ṣọmọ àlè o. Àṣé bàbá tó bí Kẹ́mi fúnra lára rẹ̀, àṣorí Yorùbá Nation bàbá yẹn kúlé. Bàbá tó bí Kẹ́mi, àṣorí kágbá Yorùbá Nation ni bàbá yẹn kúlé. Bàbá yẹn mọ bàbá Bánjí Akíntóyè bàjẹ́, bàbá tó bí Kẹ́mi tẹ̀ ń wò yẹn. Bẹ́ẹ̀ nínú Lagosian ni bàbá ẹ̀, medical doctor dẹ̀ ni bàbá tó bí. Kódà ó ní hospital pàápàá, hospital ẹ̀ ṣì wà lẹ́kọ̀ọ́ dọ̀là. Mi ní dárúkọ hospital yẹn fún security wọn bẹ̀. Ẹni bá fẹ́ ṣe nǹkan kan fún wọn kó máa wá gbogbo hospital tó wà lẹ́kọ̀ọ́ kiri. Mi dẹ̀ ní dárúkọ. Kódà tọ̀hún túṣu désàlẹ̀ kó dárúkọ bàbá ẹ̀ fún mi pàápàá. Kódà bàbá ẹ̀ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ lẹ́ wò yẹn àti Kẹ́mi nígbà tí Kẹ́mi wà ní kékeré.
Kẹ́mi àti bàbá ẹ̀ lẹ́ ń wò yẹn ní kékeré, nígbà tí Kẹ́mi wà ní kékeré. Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ jẹ́ ẹni Èkó ni bàbá gbé, ṣùgbọ́n máa ń frequent sí UK. UK ni wọ́n bí Kẹ́mi sí, ṣùgbọ́n ṣe kékeré ẹ̀ ní Nàìjíríà, ó sì gbọ́njú sí Nàìjíríà, ó sì fojú ara ẹ̀ rí gbogbo tú táwọn olóṣèlú wa pa ní Nàìjíríà. Ó mọ gbogbo tú tí àwọn tí wọ́n jẹ́ olórí olórí Nàìjíríà tí wọ́n ń pa. Ìbànújẹ́ ló gbé kúrò Nàìjíríà padà sí UK, ìlú tá a ti bí, UK náà bí sí. Ìbànújẹ́ ló fi kúrò ní Nàìjíríà padà sí UK. Kódà, as a matter of fact, ó mọ àwọn minister for power láyé ìgbà yẹn tí wọ́n ń gba owó ribiribi tí wọ́n sì jẹ́ kí iná wà. Ó wà nínú vulnerables ọmọ Nàìjíríà. Ẹ rí i pé mo lo vulnerables, bẹ́ẹ̀ ni ọmọ olówó ni, ṣùgbọ́n wọ́n gbé ìgbésí ayé kò síná. Ṣé generator tí popular rẹpẹtẹ báyìí gbà náà? Àwọn ẹbí Kẹ́mi lẹ̀ ń wò yìí. Lantern ó wà náà tí wọ́n tan lantern, tí wọ́n tan shade, tí wọ́n fi kàwé. Bẹ́ẹ̀ ni, medical doctor ni bàbá ẹ̀. So bó ṣe ń sọ̀rọ̀ lánàá yẹn, I begin to think, mo suspect pé ta lẹ́ni yìí tó fi lè máa sọrú ọ̀rọ̀ tó tó báyìí, which means she has sympathy for Yorùbá nation. Mo rí pé tó ní sympathy for Yorùbá nation ni, láì mọ̀ wípé ohun tí bàbá ẹ̀ ti ẹ̀ jà fún nìyẹn tí bàbá fi kú. Ohun tí bàbá ẹ̀ jà fún nìyẹn tí bàbá ẹ̀ fi kú. Ṣé kìí ṣe 2000 and inú 2000 ìṣá ni bàbá ẹ̀ kú? 2002, ọdún 2022, láìpẹ́ yìí ni bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ kú. Bàbá yẹn àti bàbá Bánjí Akíntóyè, wọ́n mọ́ra pa, wọ́n mọ́ra bàjẹ́. Wọ́n á ní kó no wonder, gbogbo atrocities tó ń commit Nàìjíríà pátá, kò sí tó ṣókùnkùn sí Kẹ́mi. So for her to have spoken like that, she knows what she was saying. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó mọ tó ń sọ, kò dẹ̀ sígbà kan fi kan bọ ìkan nínú gbogbo ohun tó ń sọ. Ṣùgbọ́n òkò ló sọ sórùlé, àwọn onílé ti sọ̀rọ̀. Ṣe mọ̀ pé Yorùbá ní tán bá sọ̀kò sórùlé, ẹ tó sọ̀kò sórùlé ó fẹ́ gbóhùn onílé ni. Onílápàdé ọmọ òfowó ni ẹ, ọmọ kọ́mọ́wó ni ẹ. Yes, torí pé òrùlé ẹ̀ ni wọ́n da òkúta sí. Bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n claim páwọn ni ó na Nàìjíríà. Ohun tọ́mọ obìnrin yẹn sọ yẹn, ó sọ̀kò sórùlé, àwọn nọ́tánà dẹ̀ ti dá lóhùn. Wọ́n ló ti àwọn lójú wípé àwọn rí àwọn kan tí wọ́n ń pàtẹ́wọ́ fún Kẹ́mi ládùúrú bó ṣe bà Nàìjíríà lórúkọ jẹ́. Àwọn kan sọ pé náà tìyẹn, wọ́n láwọn wọ́n ló ya àwọn lẹ́nu páwọn lè rí ẹnikẹ́ni nínú ọmọ Nàìjíríà tó lè máa pọ́n Kẹ́mi lé pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. When I saw the write up, I laughed. Kódà mi rẹ́rìn Yorùbá pàápàá, mo rẹ́rìn ègùn. Ṣé mẹ́rin ègùn? Ẹni bá fẹ́ mọ̀ kó sanwó. Special ẹ̀rín ni wàá gbọ́. Ẹ̀rín ègùn nìyẹn. Mo rẹ́rìn ègùn, mo rẹ́rìn dọ́gba pé eyín wá ń kọrin. Orí kan ṣe kótó ló bọ́ sọ́mọ awo lẹ́nu, lórí bá ń sọ pé ẹni àná lára ta o, ẹni àná lára ta. Ẹ sọ pé kó owó mẹ́ta ti lù. Ẹ̀rín ni mò ń fi wọ́n rí nígbà tí mò ń ka write up yẹn, torí pé tí Kẹ́mi sọ yẹn bá wọn, irọ́ ò dáa. Ọmọbìnrin yẹn túṣu désàlẹ̀ kòkó.
Ó fi ọkàn balẹ̀ bó fún wọn gan tààràtààrà ni. Ó dẹ̀ jẹ́ ìtìjú ayérayé fún wọn. Ìkan wá fìbínú sọ̀rọ̀ jáde. Ó ní, ìwọ Kẹ́mi, tẹ́tí ẹ̀ kò gbọ́, passport tó gbé dání kò specify síbẹ̀ o wípé Yorùbá ni ẹ o. Ó lẹ́yìn tẹ́ ẹ̀ support ẹ̀ náà, passport ọwọ́ yín, Nigeria passport ẹ gbé dání, kò specify ẹ̀ síbẹ̀ pé Yorùbá ní, Haúsá ní, àbí Ìgbò. Ohun tó sọ ní pọ́mọ Nàìjíríà ní orúkọ yín tí Kẹ́mi dẹ̀ ń bàjẹ́ yẹn. Nígbà tẹ́ bá dé ìlú òyìnbó, ẹ̀yin náà rí o. Tẹ́ bá ń dé border wọn, wọn á máa rí yín bíi criminal kíní kan kíní kan. Mo rẹ́rìn, mo yín mú sí, mo sọ pé dey play. Lóòótọ́ wọn ní kọ sí inú international passport mi pé Yorùbá lélẹ̀, Ìgbò lélẹ̀, yàbá Haúsá, àmọ́ orúkọ mi sọ bẹ́ẹ̀. Orúkọ mi ó sọ bẹ́ẹ̀ pé Yorùbá ni mí. Orúkọ mi sọ bẹ́ẹ̀ wípé Yorùbá ni mí. Place of birth mi ó sọ bẹ́ẹ̀ pé Yorùbá ni mí. Mi ò nídìí láti ṣe máa identify ara mi lẹ́ní airport wípé ìran Yorùbá lèmi o, mi sínú ìran northern àti Kẹ́mi sọ no. And mark you, individual citizen tá a jẹ́ ordinary citizen Nàìjíríà, gbogbo tí Kẹ́mi sọ yẹn kò bá wa wí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ elite àti public office holders ló ń bá wí bẹ́ẹ̀ ti bà Nàìjíríà jẹ́, ti lù lójú fọ́. Ẹ̀yin ní kẹ́ ẹ lọ sùn káàkà, kẹ́ ẹ lórí ara yín wò, kẹ́ ẹ sunun mẹ́ta tọ́lọ́gbọ́n máa ń sùn, kẹ́ ẹ pe ẹ̀dọ̀ yín àti kinní kan. Kí ni mọ́mí wa máa ní kán pè á ní kán pàrọ̀nù yín àtẹ̀dọ̀ yín kó o bá sọ̀rọ̀. Kẹ́yìn náà jáwọ́ nínú àjẹbánu, kẹ́ ẹ jáwọ́ nínú olè, kẹ́ ẹ jáwọ́ nínú máa jówó kó. Ẹ ti sọ EFCC, ẹ ti sọ wọ́n di child's play. Ẹ̀yin náà lẹ́yìn ọ̀wọ́n, ẹ̀yin náà lẹ́ni jẹ́ kán lágbára. Nígbò jẹ́yìn tẹ́ ẹ̀yàn wọn náà lẹ̀ jówó kó ṣọ́ wá gbé yín. Nígbà bá gbé yín tán náà, influence ò ní jẹ́ kọ́ọ̀lù àpọ̀jù. Ẹ mọ́jọ́ Yẹ̀yẹ́ Bello ti ṣẹ̀, ẹ mọ́jọ́ tó rí mú, ṣé wọn wà á rí ni? Ẹ authority at the top kò gbà wọn, kò gbà wọn EFCC láyè láti arrest ẹ ni. Arrest tán arrest ẹ náà kò yàtọ̀ sọmọ iléèwé tó lọ hostel. Ṣé wọ́n ṣe arrest ordinary man ni wọ́n ṣe máa arrest òun? Mo ní write up bàbá Fẹ́mi Fálànà kan lénìí. Bàbá yẹn sọ pé wọ́n kidnap Délé Fárótìmí, wípé wọ́n arrest ẹ̀ ni. Bàbá yẹn ní wọ́n pín Nàìjíríà sí méjì, pé ordinary citizen ni wọ́n máa ń kidnap, ni wọ́n máa ń bundle, pé ṣùgbọ́n tó bá ti jẹ́ high and mighty, wípé wọ́n máa lọ arrest ẹ̀ ni. So wọ́n ti pín Nàìjíríà sí méjì. Arrest oríṣi méjì ni. Tó bá jẹ́ ordinary citizen ló ṣẹ̀, wọ́n á bundle òun ni. Àmọ́ tó bá ti jẹ́ high and mighty, wọ́n máa lọ arrest òun ni. As a matter of fact, wọ́n máa invite ẹ̀ ni. So ibi ẹ bá Nàìjíríà dé nìyẹn. And this lady saw everything even before she left. Àwọn ọmọ tí wàá tàbí sí Nàìjíríà sìn, wọ́n rí n tó ń ṣẹlẹ̀, wọ́n rí n tójú àwọn ń rí. Kọ́ lọ́ wá gbàdúrà kan nú wọn kó wá ráyè tú pọ́rọ́ sílùú òyìnbó, kóun náà wá dépò. Ṣé kò ní mọ tí Nàìjíríà fojú òun rí? Kò ní mọ tí Nàìjíríà fojú bàbá àwọn rí? Àbúrò àwa kúrúùtù kò jọkan yìí, àá náà ráyè pé ókè o, àwa náà délùú òyìnbó, ṣe á ní sọ tójú wá rí? Kẹ́mi ìsáàṣọmọdé kó tó lọ, ọmọ ọdún 16, ó ti gúnyàn kó tó kúrò Nàìjíríà. Ọmọ 16 years, ó ti gbọ́n, ó ti mọ ọgbọ́n tó ń ṣẹlẹ̀. Etí ò di, ojú òdẹ̀ fọ́. She knows what she was saying when she was saying it. Ó mọ nǹkan tó ń sọ, ó mọ tójú ẹ̀ rí, ó dẹ̀ mọ tẹ́ ń ṣe. Ẹ bá tó bá wá ń dùn yín tó sọ yẹn, ẹ̀yin náà ẹ̀ change system. System tó gba ẹnìkan ṣoṣo láyè ẹ láti kọ́lu duplex tó tó yẹn tó mẹ́fẹ́ lè kọ́ duplex, tó gba ẹnìkan láyè láti jí trillion naira kó, trillion not billion, a single soul láti siphon ẹ̀ sápò ara ẹ̀. You can see that that system is faulty, that system is wrong.
That system is backward. It's not progressive, it's a retrogressive system. That is why Nigeria is not working. System tó gba olè láyè láti jí owó kó bó ṣe wù ní coffin of Nigeria purse, it means that system is wrong. System tó gba individual public office holder láyè láti kọwọ́ bọ public purse, láti kóye tó bá wù. Set àwọn Alex Badeh nígbà tó wà ní chief of clinical staff, set wọn náà láti rí tí wọ́n rí owó mọ́nú sàárè, wọ́n lọ ra itẹ́, wọ́n lọ ra ilẹ̀ itẹ́ bí ẹni pé wọ́n fẹ́ sin òkú. Wọ́n dẹ̀ rí dọ́là wa, wọ́n dẹ̀ rí dọ́là mọ́ bẹ́ẹ̀. That is the system we are operating in Nigeria. Ẹjọ́ lẹ́yìn yẹn kọ́, kí ló wá ṣẹlẹ̀ sí? Ẹni mélòó la gbọ́ pọ́n fi sí firing squad torí kó bá yé Nàìjíríà jẹ́? Gbogbo owó tàtíkù ná ní Dubai, ńbọ̀ ló ti rí? Iṣẹ́ wo ló ń ṣe? Ìdí Babangida kó, ẹni mélòó ló probe ẹ̀? Àtàwọn olórí, àwọn olórí, àwọn olórí bẹ́ẹ̀, èyí tó ní kálukú wọn kó owó Abacha, wọn ìdá padà kan dọ̀la. System tó wà láwọn individual láti jí owó tó tó yẹ kó. Nígbà tí wọ́n wà níṣẹ́ ìjọba, there was one month tí Ọbásanjọ́ san 2 months papọ̀ fún wa. Wọ́n jẹ wá lówó oṣù kan, wọ́n tún wá sọ oṣù kan tó kù mọ́, ó jẹ́ 2 months. Wàláhì, Abacha loot ni wọ́n fi san owó yẹn fún wa. Owó Abacha tó dá padà, wọ́n dẹ̀ sanwó gbogbo federal civil servant inú ẹ̀ pátá. Wọ́n san arrears, wọ́n san arrears tó ti jẹ wá tẹ́lẹ̀, wọ́n dẹ̀ tún san normal salary. Owó tẹ́ individual kan jí kó, part of owó yẹn dẹ̀ tó ní, kì í ṣe gbogbo owó yẹn, torí lẹ́yìn yẹn wọ́n ti dá àìmọye, àìmọye, àìmọye padà. Àwọn tó wá ń dá padà náà, ẹbí wọ́n léèrè pé ṣé capital náà dá padà àbí profit? Bó ṣe ń gbówó yẹn wá káàbọ̀, ọmọ onínàkúnà náà fi ṣe àwọn yẹn yá invest ẹ̀. Ṣe báyìí lẹ́yìn ò mọ owó invest in Nigeria? Different industries, different companies, different innovations ó wà nílùú tiwọn tí wọ́n ń dálẹ̀. Àwọn ọmọ wa lọ ṣe rú mbẹ̀, wọ́n lọ ṣọmọ ọ̀dọ́ mbẹ̀. Owó wa, owó wa dẹ̀ ni wọ́n fi invent àwọn nǹkan yẹn. Owó wa ni wọ́n fi establish ẹ̀. Owó tó yẹ káwa fi establish sílùú tiwa, individual ò lè jí kó lọ kó sílùú wọn. Àwọn náà yà fi establish, èrè orí ẹ̀ wá wá kó wá dá padà. The capital is still there. Ṣe bàbá ṣàlóyè onínàkúnà òun nìkan dẹ̀ kọ́? Ẹ lọ tún di gbogbo lóṣèlú, you see them, foreign account. Anybody tó bá open foreign account, ó ti deny Nigerian graduate kan láti ríṣẹ́. Ẹ kó wa kúrò bí ẹ lọ ń kó sí abroad. Èmi ò dẹ̀ tí ìrìjọ kan sẹ́ tára abroad wá kó owó wọn síbí. Ok o, jẹ́ kí èmi náà lọ establish sí Skye Bank, First Bank, Enomonotos Bank ní Nàìjíríà. Ah, rírí Prime Minister kínní kan ó wá establish sí Nàìjíríà, míì tí ì gbọ́ rí. Kódà in partnership, they don't go in partnership with us. Ah, ok, a fẹ́ partner pẹ̀lú Nàìjíríà o, àwọn náà fẹ́ dá business ńlá kan lẹ̀ sí bí o. Ó dẹni mélòó wọ́n ti mọ̀ ìpẹ́ ilẹ̀, wọ́n mọ̀ pé ilẹ̀ máa jẹ́run torá àti gbọ́n jù. Our brain is too sharp. Ọgbọ́n olè dẹ̀ lọ́gbọ́n tá a gbọ́n, ọgbọ́n jìbìtì, ọgbọ́n 419, ọgbọ́n kíyà máa jaráàlú káwa máa dunnú àtẹ̀bí wa. So Kẹ́mi knows what exactly, gbogbo nǹkan tó sọ, she knows everything. Ẹ gbé lọ kóòtù, tẹ bá máa jàre bọ̀, á fún yín 2 million facts. Wọ́n jáde fún Kẹ́mi o, wọ́n ti jáde fún wọn, attack ẹ̀. Má nǹkan rè, orí passport lòun ti fi bẹ̀rẹ̀. Ó ní your passport doesn't specify ethnicity. Buhari's ex-aide chides Nigerian supporter, so Nigerian supporting Badenoch. Bashiru Ahmed, a former aide to ex-President Muhammadu Buhari, has criticized the United Kingdom's Conservative leader, Kemi Badenoch, for her recent remarks about the northern Nigeria. Ẹ̀bẹ̀ ní sọ̀rọ̀ ìléèrè.
Ẹni kó wá fún wa ní account details ẹ̀, kó jáde wá, kó wá fún wa stewardship gbogbo ìgbà tó wà ní ètì Buhari, kó wá sọ account ẹ̀ fún wa, kó jẹ́ ká rí bank statement, kó wá ṣe stewardship fún wa, kó wá render stewardship. Ẹni kó máa sá lọ ni ẹni sọ̀rọ̀ yìí, ẹni tó attack Badenoch, ẹni kó máa bọ̀, kó bọ́ star, torí ìjọba tó bà ti Nàìjíríà jẹ́ pápátá, wọ́n ti ń lù fọ́bọ̀ bọ̀, kò kúkú tí ò kúkú bàjẹ́ tó báyìí. Ṣùgbọ́n ìjọba tó bàjẹ́ pátápátá, tó kúkú tó kí ọ̀bẹ bọ, tó kí ṣíṣù bọ ìdí ship yẹn tí yẹn fi ń sink bó ṣe ń sink, ìjọba Buhari ni. Ìjọba Buhari ó gbẹ́ gbogbo ship yẹn di pátápátá, ó wá ń rì. Gbogbo ọmọlẹ́yìn ó sọ fún wọn ni kí wọ́n pack gbogbo tó bá wù wọ́n o. Emefiele máa kówó yẹn lọ bá ṣe wù ẹ̀ yẹn náà yà ń kó. Ó ti wájú, ó ti wẹ̀ yóò rí i pé ó mà dùn o. Ẹnìkan tuntun bá bí kúkó lọ ṣerú ẹ̀ China, torí pé system tí wọn ò fàyè lẹ̀ láti jí owó kó. Ẹni tí wọ́n bá bí kúkó lọ ṣerú ẹ̀ Saudi, system tí wọn ò fàyè lẹ̀ pé kí wọ́n jí owó kó. Ẹni tí wọ́n bá bí kúkó lọ ṣerú ẹ̀ ní Dubai, ní United Arab Emirates, system tí wọn ò fàyè lẹ̀ kí wọ́n jí owó kó. Ẹni tí wọ́n bá bí ire kó lọ ṣerú ẹ̀ ní Qatar, system tí wọn ò fàyè lẹ̀ láti jí owó kó. Individual public office holders ó mọ ẹ̀tọ́ ẹ̀ lórí àwọn aráàlú, àwọn aráàlú wọn náà dẹ̀ mẹ̀tọ́ wọn lórí àwọn public office holders wọn. Ìfẹ́ aráàlú, ìfẹ́ ìlú, kí ìlú develop ní number one priority lórí ẹ̀mí wọn. Kì í ṣe pé kápò tí wọ́n kún, kí ilé kún, kọ́nà kún, káwọn tó kó excess. Nígbà téèyàn kan lọ kọ́ warehouse tó gba tó ṣe AC sínú owó ní Nàìjíríà, AC ó dẹ̀ gba lọ́dẹ síbẹ̀ kó máa ṣọ́. Nígbà Buhari kọ́kọ́ wọlé, bóyá àjà àbíbí kan lẹ́kọ̀ọ́, wọ́n lọ já àwọn cash till kan bí tó ń kówó sínú pè ní cash till. Wọ́n lọ já, wọ́n lọ bust àwọn ilé kan, wọ́n já àwọn cash till. If you see the kind of dollars tí wọ́n kó jáde nínú àwọn cash till yẹn, àbí owó táwọn kan kó pamọ́ tó ọ̀nà tí mọ́tò ti bàjẹ́ ní ká sọ, bale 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 wọ́n kó sínú pálí cement, bale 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 wọ́n tò nítò one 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 million ni wọ́n di owó yẹn, wọ́n wá tó bíi 20 20 20 million ní nylon kọ̀ọ̀kan. Wọn ò rántí mọ́ ọjọ́ tí wọ́n máa lọ bust ilé yẹn tí wọ́n já làwọn owó yẹn ti bàjẹ́. We can see how mad we are in this country. We can see how mad we are in this country. Kí ni ká sọ sí yẹn? Àbí nígbà tí Emefiele tó ń change owó tí wọ́n ní kò sáyè mọ́ kéèyàn change, tẹ́nìkan gbé 500 naira, Ọlọ́run ló mọ iye tó lọ, ó ní kán grind ẹ̀ nígbà tí ò ríṣẹ́ mọ́. Wọ́n dẹ̀ grind ẹ̀, wọ́n dì sínú àpò, wọ́n wá di odindi trailers mẹ́ta. Àwọn trailers yẹn wá tó tẹ̀lé wọn lọ dànù síbi kan tí wọ́n já dànù síbẹ̀, 500 naira. Tell me, owó téèyàn máa grind tán máa dì sínú àpò tó máa kún trailers mẹ́ta, èló lẹ́pọ̀ owó yẹn? Individual wọ́n ní fọwọ́n ní senator kínní kan láyé ìgbà yẹn, last year, ọ̀rọ̀ last year mo sọ yìí, last year or 2 years ago, lágbà tó Emefiele ṣòwò yẹn tí wọ́n rówó gbà, ó dà pé last year ni ó lọ da owó yẹn nù. I still have it on my phone, mo ní picture ẹ̀, ó dà pé fídíò ẹ̀ náà wà pàápàá. Ó dẹ̀ lọ da owó yẹn nù síbí kan, ibi tó ń dànù sí ti trailer ń jálẹ̀ sí làwọn èèyàn rí. Ó ní kó lọ grind 500 naira, àpò black ni wọ́n fi dì. This is the kind of country you want Badenoch to identify with? Why she saw everything before she left. Ó fojú ara ẹ̀ rí gbogbo ẹ̀ kó tó lọ. Country tí wọn ò lè sanwó àwọn pensioners, Bàbá kan write mi lánàá gbà tí mo ṣe fídíò tán. Bàbá yẹn ní railway staff lòun. Ó ní nígbà tí wọ́n dá àwọn sílẹ̀, tí wọ́n cancel Nigeria Railway, bóyá ó dẹ̀ privatize ẹ̀ ni. Bàbá yẹn ní látìgbà yẹn dọ̀lọ́ láwọn ò gbà kọ́bọ̀, àti pension o àti gratuity o, ó láwọn ò gbà kankan dọ̀la yìí. Ó láìmọye àwọn mẹ́ta àwọn náà ti kú. Nigeria government, ẹ gbọ́, kílẹ̀ ṣe sọ́rọ̀ àwọn railway? Ṣé lóòótọ́ ni? Ọ̀nà àìmọye mẹ́ta àwọn ló ti kú. Bàbá yẹn bó ṣe bá mi sọ náà gà lọ́wọ́n jẹ́ ń gbà yẹn. Ọ̀nà ọkàn jíjọ́ kan náà dé náà rí pé àwọn ti wà jobless, kò síṣẹ́ mọ́ ní ìlú tó wà sane and hearty. Tẹ bá máa dáwọn èèyàn dúró, ẹ gbọ́dọ̀ ti ṣe palliative lẹ̀ fún wọn, ẹ máa sọ pay off fún wọn ní o direct. Ẹ̀yin lẹ fẹ́ cancel institution wọn, pay off oníkálukú ti máa wà ní, àti gratuity àti pension, ẹ máa fún wọn papọ̀ ni. Ẹ̀yin lẹ yọ wọn láwọn ò jẹun mọ́. Tí Nàìjíríà kọ́ o, aso wà callous, aso wà heartless to that level, to that extent. Ló ṣe jẹ́ táwọn míì náà bá wà nípò, wọ́n á yá àdówó yẹn kó dọ́ba. Táwọn bá kó retire, kúkú sí kankan fáwọn ọmọ. Nàìjíríà náà láti ríbi tẹ́jọ́ ń gbówó mì. Nàìjíríà náà ni lọ́bọ́ tí ń gbówó mì, lẹ́jọ́ gbówó mì. Báwo ni irú ejò yẹn ṣe máa tóbi tó? Níbo ló fẹ́ wọ́ gbà tóun ò rí nǹkan jẹ mọ́ tó jówó ló ń jẹ? This is madness of highest order. One wouldn't blame that lady for saying she's not in Nigeria. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ crime would not want to be identified with that country. Ìyá ẹ̀ ló jẹ́ àwa mẹ̀kúnnù yìí. Nígbà tán bá lọ yáwó China, tẹ́ ẹ pín owó yẹn mọ́ra yín lọ́wọ́, tẹ́ tún dá padà sí China báńkì yẹn bẹ̀. Àwọn èèyàn fi wá rẹ́rìn náà ṣáà mọ̀ ni. Ẹlòmíì ò dẹ̀ ní dúró lọ́wọ́ ọ̀hún láyé. Ọdún mélòó náà ń lò? Ọlọ́run tó gbọ́n, gbogbo disease ayé ló máa rán sí wọn. Àwọn náà ní gbogbo ẹ̀. Kíní kan nọ́ọ̀sì, tẹ́ńtánọ́ọ̀sì, pẹ́ńtánọ́ọ̀sì, tóńtónọ́ọ̀sì, àwọn náà ní. Ó ní cancer, ó ní tóńtólọ́mù, ó ní kíní lọ́sọ́lọ́mù, gbogbo ẹ̀ náà lẹ ẹ̀ máa gbọ́ tí wọ́n ní kọ̀ọ̀kan. Wọn ò gbádùn rí láyé. Wọ́n wá fowó yẹn lẹ̀ fáwọn tó mọ̀ ná. Tribune Online that Badenoch, who faced criticism from Vice President Kashim Shettima over her comment about Nigeria, stated that she identifies as Yoruba and disassociates herself from northern Nigeria. Badenoch described northern Nigeria as a hub of Islamism and Boko Haram. She expressed frustrations at being labeled as Nigeria, emphasizing that she feels little connection to the country. Reacting to Badenoch's comment in a post on X on Friday, which is Twitter, Ahmed accused her of being easily manipulated. He argued that Badenoch's statements were an attempt to shift blame and create divisions by portraying Northerners as adversity of the Yoruba people. Ṣé Badenoch ń portray ni? Are the Northerners not our greatest problem? Níbo ni Fúlàní ti wá? Ṣé ìran Yorùbá ní àbí ìran Yíbò? North ló ti wá. Ìran kan tó wà ní north, tó jọba sí north, tó colonize north, tá à ń pè ní Fúlàní. They are the greatest problem Yorùbá is facing. Yàtọ̀ sí pé wọ́n wá invade wa níbí, àwọn náà ni wọ́n tún hijack government ní Nàìjíríà. All the governors in Nigeria belongs to them. They dictate everything that happens in Nigeria. Ẹni tó bá sọ pé wọlé ló wọlé, ẹni tó bá ní kò wọlé kò wọlé, ẹni tí wọ́n bá support ní ó wọlé, ẹni tó bá padà lẹ́yìn ò ní wọlé. All power belongs to Northerners. So they know, she knows what she's saying. She's correct. Ó correct pa.
So tí màá yìí bá ń deny, is only denying just to cover their face. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó fẹ́ cover face northerners ni. Ó rí i pé woman yẹn ti tú di àwọn síta gan. Ẹ lọ combat insurgents tó wà lọ́dọ̀ yín kẹ́ ẹ tó lè lẹ́nu ọ̀rọ̀ Nàìjíríà. Tẹ́ bá ti lè conquer wọn, then àmọ́ pé north ó ti gba freedom. All Nigeria problems emanated from the north. Like, seriously, Nigeria wasn't a terrorist country before. Terrorism started from the northern Nigeria. Woman yóò parọ́ mọ́ nǹkan tó ń sọ. Northerners should kí wọ́n jáde kán nírọ̀ mú pa. They should fault my claim that terrorism begins in Nigeria from the north. It originated from the north, and initially wọ́n spread in the other regions. Àwọn northerners ẹgbẹ́ wọn nìkan náà wà pẹ̀lú. Wáyé Buhari, wọ́n spread bí aṣọ ní ṣúgà sáàrin Nigerians generally, tó ń pa kúkúrú, tó ń pa gúngùn. Àgbédè wọn, wọ́n gbédè tiwa torí wọ́n ti bá wa gbé. Wọ́n wá ń fìyà pa náìsì sáwọn wa fi jẹ wa. Wọ́n á gbé wa bó ṣe wù wọ́n, wọ́n á pa wá bó ṣe wù wọ́n, wọ́n á fẹ́ fẹ́yàwó wa bó ṣe wù wọ́n, wọ́n á bá àwọn ọmọ wa sùn. Àìmọye àìmọye alàgbàjọ ṣọ́ọ̀ṣì tó ń ṣèṣe òru tí wọ́n jí gbé, àìmọye àfa mọ́sálásí tán lọ gbénu mosque. Wọ́n dẹ̀ claim pé wọ́n àwọn jẹ́ Muslim. That was why I said it yesterday. Fortunately, inú mi dùn, mo nífẹ̀ẹ́, inú mi dùn o, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀sìn tí mo rí comment yín dà bí mo ṣe ronú lẹ ṣe ronú, because when I was saying it yesterday, mo rò lọ́kàn mi pé àwọn ará àwọn tó máa jáde fún mi nínú Yorùbá o, nínú àwọn mùsùlùmí Yorùbá, pé kèfèrí ni, kò mọ ohun tó ń sọ. Màá wá fún yín ní instances 10. Ní last year, wọ́n gbé àwọn brothers wa kan. Mi ever expect láíláí pé Fúlàní ìjọ ẹ̀ mo ti conclude pé irọ́ láì lè pa wọn ṣe Muslim. Ikọ́ wà náà tó gbé yẹn náà, brothers wa láwà ní ẹ̀ǹkan sọmọ ni. Àníyẹn tó ní wọ́n ní káwọn má kírun, wọ́n láwọn gbọ́dọ̀ kírun, wọ́n ná wọn lórí ìrun. Ẹ̀dẹ̀ pé wọ́n Mùsùlùmí. They are never Muslim. They are not Islamizing Nigeria. They don't know anything about Islam. There's nothing like Islamizing because they don't know anything about Islam. Wọ́n ní agenda tí wọ́n jẹ́jẹ́jẹ́. Agenda wọn ni pé they want to claim all lands for Fulanis. Wọ́n fẹ́ sọ di Fulani colony ni. Wọ́n ṣe ṣe fún north, wọ́n ṣe ṣe fún wọn Kwara, irú ẹ̀ náà fẹ́ ṣe fún wa ń bì. So he argued that Badenoch's statements were an attempt to shift blame and create divisions by portraying Northerners as adversaries of the Yoruba people. Ẹ̀yin ni o, ẹ̀yin adversary wa ń bí, we must confess to you. Ahmed pointed out that Badenoch's Nigerian passport does not specify any ethnicity but only her nationality. He also criticized Nigerians who supported her remarks, warning that such divisive comments could lead to Nigerians facing wrongful accusations abroad. He wrote, "Sometimes we can be so gullible and easy to deceive. This lady, while seeking validations from her masters, attacked and disrespected the country of her ancestors. The whole Nigeria reacted bitterly and called her out. Now, to save her face, she is trying to frame it as a regional tussle. She labeled the entire northern Nigeria as a Boko Haram region and Northerners as enemies of Yorubas. Unfortunately, some Nigerians have already fallen for it, as I can see some applauding her, not realizing that an attack on the north, east or west by a foreigner is an attack on all of Nigeria." Ẹ jẹ́ n sọ̀rọ̀ sí visa. Ṣe rí, anybody that is a politician in this country, see them as a very genius citizen.
Anybody tó bá ti jẹ́ politician, ẹni wọn àṣẹyàn kan tó wà very genius, because they can twist, they can do and undo. Tó bá lọ fún interview, tẹ́ ẹ̀ bá dúró re, wọn á bí tìyín bọ̀, because gbogbo nǹkan náà máa ti politics bọ̀. If they want to speak in favour of themselves, the same ọ̀rọ̀ wọ́n lè yí kó favour wọn, the same ọ̀rọ̀ wọ́n lè yí kó against wọn. Téèyàn bá sọ̀rọ̀ kan sílẹ̀, tó bá fẹ́ kọ́rọ̀ yẹn favour àwọn tó fẹ́ fi sọ̀rọ̀ in favour of themselves, wọ́n mọ bó ṣe lè twist ọ̀rọ̀ yẹn tó máa jẹ́ in their own favour. Téèyàn kan bá sọ the same ọ̀rọ̀ sílẹ̀ tí wọ́n fẹ́ against ẹ̀, tó fẹ́ fi criminalize ẹni yẹn, wọ́n mọ bí wọ́n ṣe lè gbé ọ̀rọ̀ yẹn, bó ṣe lè present ẹ̀ tó máa fi look like a criminal statement. That is politician for you, and that is what we call politics. Gbogbo tí màá yìí ń sọ yìí nísìn, ọ̀tọ̀ ní tí Kẹ́mi sọ, ní tí Kẹ́mi sọ dẹ̀ yé Kẹ́mi, bí Kẹ́mi dẹ̀ ṣe sọ ó yé bọ̀, torí pé òun jẹ́ northerner, torí pé máa jẹ́ northerner, ẹ wo bó ṣe ń present ọ̀rọ̀ yẹn. Ó pe Kẹ́mi ní ẹni tó ridicule North, West, South. Later you told her that a passport she's carrying does not indicate her region but nationality, which means she's a Nigerian. Nígbà tó máa parí ọ̀rọ̀ ẹ̀, ó ní a foreigner is ridiculing Nigeria. You can see that statement, that that is a political statement. A foreigner. Is Kemi a foreigner? No, Kemi is totally a Yoruba lady. For the fact that she says she's not a Nigerian does not make her a foreigner. No, because Yoruba race is never a foreigner, is never a foreign race, it's still a Nigerian race until when we cease to become Nigerians. So that statement, Nigeria foreign, ẹ gbàgbé ẹ lórí ọ̀rọ̀ Kẹ́mi, yọ foreign yẹn kó mẹ́. And mark you, Kẹ́mi is never ridiculing Nigerians. She's only expressing her views, her feeling about the Northerners. If I were in you people's shoe, we will now call ourselves together and sit down. Tó bá pèèyàn ní abì fún radarada, èèyàn máa ń pà fún ẹ̀ mọ́ ni. Bí Nàìjíríà sì ṣe ń fìl léyìn lórí ni wọ́n sọ jáde tẹ́ ń gbọ́ yẹn. Ẹ̀yin náà wá lọ pera yín pé ń bo láti ṣì. Kí ló dé tó já wa Northerners nìkan ni gbogbo ayé ń pariwo? Kí ni solution sí wàhálà tí àwọn Fúlàní dá sí wa lọ́rùn? Ẹ wá jókòó, ẹ wá wá solution sí, instead of you attacking people wrongfully. Ara yín kọ òótọ́ ọ̀rọ̀, ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Oníwá kí ẹlẹ́yìn ké. Tí Nàìjíríà bá pín lẹ́nìí, ṣé ẹ mọ̀ pé yín Northerners lẹ fà ni? Ẹ mọ̀ pé yín lẹ fà, ẹ mọ̀ pé yín ni major player, ẹ mọ̀ pé region yín ló da Nàìjíríà rú. Omi àmúwa tó ti tòrò jẹ́jẹ́ Nàìjíríà tí gbogbo wa ríra wa bí wọ́n Nàìjíríà, ẹ̀yin lẹ sọ pé ẹ kì í ẹ̀ sí ní level wa. Ẹ̀yin lẹ gbéra yín ga ju àjọ àwa tó kù lọ. Ẹ̀yin lẹ colonize wa, lẹ behave bí colonial master over every one of us. Ẹ rí Yíbò bí the same peer pẹ̀lú yín, ẹ rí Yorùbá bí the same set, ẹ rí àwa ìran méjèèjì tó kù, ẹ rí wa bí ẹrú sọmọ ọ̀sọ́gà. Ẹ wá ṣe wá bó ṣe wù yín. Bá a bá jọ jáde iléèwé ní Nàìjíríà, tíṣẹ́ mẹ́jọ bá wà nílẹ̀, ẹ̀yin northerners nìkan lẹ máa kó méje àtààbọ̀, àbọ̀ tó kù lẹ máa filẹ̀ fún Yorùbá àti Yíbò ká lọ pín. If I am lying, ẹ lọ ṣe census gbogbo ẹni tó jẹ́ leaders parastatals káàkiri Nàìjíríà, àtàwọn tó jẹ́ leaders in their, àwọn tó jẹ́ senior staff, even domestic staff ní gbogbo ministries tó jẹ́ ti federal ní Nàìjíríà yìí, kẹ́ wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ lọ wò, ẹ lọ ṣe census ẹ, kẹ́ ẹ wo ethnic wo ló ń lead. You will see that it is that northerners. Ẹ lọ ka gbogbo embassies wa tó wà káàkiri àgbáyé, kẹ́ ẹ wo àwọn wo ni wọ́n wà lẹ́mbassis, àwọn wo làwọn staff wọn, àwọn wo làwọn officials wọn. 99% yín lẹ wà láwọn embassies wa káàkiri, as if other tribes are not there, pàápàá jùlọ UK, US. Go to all our embassies there Kẹwàá àwọn wo ni wọ́n jẹ́ tó jẹ́ major players níbẹ̀? The northerners. So ẹ ti sọ̀rọ̀ ayé dọ̀gá lé wa lórí already. 99% àwọn northerners táwọn sọ Fúlàní. Go to National Assembly, ẹ lọ àwọn northerners tó wà níbẹ̀, 99% of them are Fulanis, and that is why we can't defeat them, because àwọn náà wà nípò òfin, àwọn náà wà nípò àṣẹ. Ẹ lọ wo gbogbo rulership Nàìjíríà gba, okay o, presidency so far, ẹ take sense ọ̀wọ́n kẹwàá àwọn ló lead. Yorùbá ṣe lẹ́ẹ̀kan, ó kẹjá sọ pé ẹ̀ẹ̀mejì, àtọbásanjọ́ àti Tinubu tó ń ṣe lọ́wọ́ yìí, ó di Yorùbá méjì. Ìgbò ò ṣe rárá, South South ṣe lẹ́ẹ̀kan, ó bá parí. Gbogbo tó kù, northerners láti 1960. In fact, as a matter of fact, ẹ̀yin náà gbé flag Nàìjíríà lé lọ́wọ́, and n tẹ́ fi ríra yín nìyẹn bí olórí. Àkúdù ìmájì kí Fúlàní máa sọ pé àwọn làwọn òyìnbó gbé Nàìjíríà lé lọ́wọ́, àwọn dẹ̀ fẹ́ claim lu bàbá àwọn. Fúlàní were claiming that, they were saying that. So I'm not saying this just to criticize the northerners, no. Torí mọ̀ pàwọn Haúsá náà wà nù northerners, and the Hausa gan, they are bleeding now. Àwọn náà wà, wọ́n bleed, àwọn náà nurse wound tí Fúlàní ti cause fún wọn. Ojú tí wọn náà ti là ń sí pé gbogbo ẹ̀tọ́ tó tọ́ sáwọn Fúlàní ti gbà ẹ́, Fúlàní ti gbà. Ẹ lọ wo àwọn tí wọ́n jọba ní Kánò, sọmọ ọmọ Kánò ni wọ́n, ìran Fúlàní ni wọ́n. Ẹ lọ àwọn tó jọba Sókótó, sọmọ Sókótó ni wọ́n, ìran Fúlàní wọ́n, ìran Fúlà, which is Fúlàní. Ẹ lọ káàkiri káàkiri àwọn core north, ẹ lọ àwọn tó jọba lé wọn lórí bẹ́ẹ̀, àwọn ọmọ Fúlàní ni. Ẹ lọ ṣe census gbogbo chief imams káàkiri gbogbo ilẹ̀ Haúsá generally, àwọn Fúlàní ni. Ẹ lọ àwọn political functionaries látòrí governors títí tó fi dórí àwọn senators, House of Assembly, national, both state and national. Ẹ lọ àwọn tó ń jẹ ipò bẹ́ẹ̀, 99% of them are Fulanis. Wọ́n mọ̀ pocket àwọn Haúsá yẹn sápò ni. Irú gesture ẹ̀ lẹ́fẹ́ bá wa extend wá síbi. Ojú Yorùbá ti là. Yorùbás, we are not in for that. Kẹ́mi kì í ṣọmọ àlè o, ó mọ tó ń ṣe, ó dẹ̀ mọ tó ń sọ. Ọ̀ràn kan léèyàn fi identify pẹ̀lú ìran kan. It's not by force. Even in Nigeria constitution, there is freedom of association. She said she's not associating with you northerners. Is it by force? Àṣà àwọn kan tó yí national anthem, wọ́n ní to serve Nigeria is not by force. So to identify with northerners is not by force, because it is written in our constitution that you are free to associate with anybody you want to associate with. So freedom of association is there for Kemi. She's not associating with you northerners, she's only associating with Yorubas. And she said the reason tí ò parọ́ mọ́ yín láàyò ọdún sí wa. N tó wá yà mí lẹ́nu, ẹ tó dẹ̀ yà mí lẹ́nu fún, ó ní tí bọ̀dá mi tí mo fẹ́ kà yìí. Bàbá ẹ̀ jà fún freedom ilẹ̀ Yorùbá tí bàbá ẹ̀ fi kú ni. Bàbá ẹ̀ sòdodo tí bàbá ẹ̀ fi kú ni. Fẹlá Aníkúlápó Kútì, ọmọ Yorùbá àtàtà tó sòdodo tó fi kú. Kódà ìyá ẹ̀ náà forí kó pàápàá. But to my dismay, torí tí Kẹ́mi Badenoch sọ yẹn, Ṣeun Kútì sọ pé tí Kẹ́mi bá dé any part of Africa, ó ní ṣe ló yẹ kán jail ẹ̀. Ṣeun Kútì sọ bẹ́ẹ̀ pé tí Kẹ́mi o tó bá dé any part of Africa, ó ní ṣe ló yẹ kán gbé kán jail ẹ̀. Kẹ́mi Badenoch should be banned from entering Africa, Ṣeun Kútì. Kẹ́ lè mọ̀ pé kì í ṣe northerners nìkan ló jáde fún Kẹ́mi. Ẹ wá gbọ́n tó sọ lé ọ̀rọ̀ yẹn lórí. Afrobeat musician Seun Kuti has asked African leaders to ban British Conservative Party leader Kemi Badenoch from entering the continent. Gbogbo African countries pátá ní Ṣeun Kútì pé kán sọ fún Kẹ́mi pé kò gbọdọ̀ wá Áfíríkà wá, kán ban ẹ̀. Ó yẹ ká wá bí Ṣeun pé kí ló ṣe. Ẹja máa kà lọ. Ṣeun Kútì, controversial for his activism, said the United Kingdom opposition party leader should be jailed whenever she enters her continent of origin, which is Africa. He accused Badenoch of insulting Africans and African ancestors with a colonialism statement. N tó ṣe nìyẹn o. Insulting Africans and African ancestors with a colonialism statement. Vice President Kashim Shettima cautioned Kemi against denigrating Nigeria. Kemi, in response, explained that she did not owe the country image making. "I find it interesting that everybody defines me as being Nigerian. I identify less with the country than with the specific ethnicity, Yorubas. I have nothing in common with the people from the north of the country, the Boko Haram where Islamism is. Somebody once told me when I was very young that my surname was a name for people who were warriors. They protected the crown, and that's what I see myself as doing. I am here to protect, and I will die protecting this country because I know what's out there," she said. Reacting, Seun Kuti said, "Many have been praising this woman, Kemi Badenoch, someone who has been insulting us, not only us, but our ancestors. She said we should pay Europeans for colonialism. She's saying we should pay them for killing millions of our ancestors, for all the atrocities that they committed in our lands. She's someone who should be banned by African government from stepping into Africa. Once she steps into Africa, she should be jailed." Ọmọ Yorùbá ló tún sọ bẹ́ẹ̀ o, wípé fáwọn nǹkan tí Kẹ́mi sọ lẹ́nu yìí, kan ban ẹ̀ pátápátá pé ká má rí ẹ láfíríkà mọ́ o, dúró tì wọ́n ní Europe. Tó bá ṣe mistakenly fẹsẹ̀ tẹ African country èké tó bá wọ̀ nínú ìlú yẹn, kí wọ́n gbé ẹ̀kọ́ tí ẹ̀ mẹ́wọ̀n. And my question still is, what has the woman done wrong? What has she done wrong? Kí ló sọ tí ò correct? Àti pé níbo ló ti sọ pé kí wọ́n máa sanwó ọ̀yà fún àwọn colonial masters? Fẹ́mi Kuti needs to, Ṣeun Kuti needs to explain to us. Ohun táwọn èèyàn tó ń gbé yọ rèé lórí Kẹ́mi Badenoch. Oríṣiríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n jáde fún tí wọ́n sọ. Normal, á ṣẹlẹ̀ bẹ́ẹ̀. In fact, kì í ṣe Ṣeun nìkan tí ẹ̀lẹ́mí rò kó máa sọ̀rọ̀ nínú ọmọ Yorùbá. Wọ́n ṣe retí àwọn àgbààgbà kan kí wọ́n sọ̀rọ̀ against Kẹ́mi wípé báwo ló ṣe máa sọ pé ọba náà ti ṣe, torí àwọn fẹ́ràn kan máa gbẹ́wù lẹ́gbàá pẹ̀rẹ̀ wọ̀ tí nǹkan kan bá ti fẹ́ kan north. Yóò bá ní wọ́n wojú re ni o, torí ipò tán wáyé kan bá má yọ wọ́n bẹ̀ kí nọ́tánà lè máa jẹ́ kán ṣe pò sí. Kí ló dé yé tí wọ́n bá sọ̀rọ̀ sí north àtàwọn ìyá wèrè kan, àwọn ìyá kẹsẹ̀tì àti àwọn ẹbí wọn bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní káàkiri ayé. Mo mọ̀ retí kí àkẹsẹ̀tì jáde fún Kẹ́mi, bó ṣe ń jáde fẹ́mi, mo retí kó jáde fún Kẹ́mi. Ẹjọ́ yín tẹ́ bá ti gbọ́ Tí ìyá Kẹsẹ̀tì bá ti jáde fún Kẹ́mi, ẹjọ́ send ẹ̀ sí mi o, torí mọ̀ kó sì máa jáde fún lórí ọ̀rọ̀ North tó sọ yẹn. Mọ̀ pé ìyá yẹn sì máa jáde fún un, torí kì í fẹ́ kí nǹkan kan kan Fúlàní àtàwọn family ẹ̀. Ìyá yẹn sì máa jáde. Ìgbà yẹn lọ́mọ ọgbọ́n Kẹ́mi, Kẹ́mi òfò, Kẹ́mi ọ̀sẹ̀ kìíní kan, Kẹ́mi tẹ́tẹ́ kìíní kan. Ah, oh God, ah, well, no problem. Èyí tí mo kàn mọ̀ ni pé gbogbo wa pátápátá làwọn èèyàn ń wò láyé, dẹ̀ ń wò láyé, ń gbọ́ wa. Mo mọ̀ pé láìpẹ́ àṣírí á tú. Ẹni ń parọ́ àtẹ̀ntọ́ ń parọ́ fún wa jọ dára wọn mọ̀. Ẹni tó ń sòótọ́ àtẹni tí wọ́n ń sòótọ́ fún wa jọ dára wọn mọ̀. Oníkálukú á mọ scores very very soon. So kò sí irọ́ kankan bì kan, kò sẹ́ni tó lè fi kọ́bọ̀ tó lè fi rọlẹ̀ kọ́bọ̀ lójú. Ní tí Kẹ́mi ṣe yìí, ìpèníjà ló yẹ kó jẹ́, pàápàá jùlọ fún àwọn elite wa nílẹ̀ Yorùbá, pé á ọmọ yìí ló dẹ̀ sọ dáadáa báyìí lè wà lórí àwa Yorùbá, let me reciprocate that gesture, jẹ́ kí èmi náà, let me change for good. But wọ́n bá ready láti change for good, owó tó ń pa wọlé nǹkan báwọn náà ìfẹ́ rí, owó tó ń ní access sí láti máa jí kó, báwọn náà ìfẹ́ rí. Ipò kan rí kan ní bílíọ̀nù l'account kò tó wọn, kan kó 5 trillion kò tó wọn, wọ́n á tó ṣe fẹ́ kó sí. Kéèyàn tí ẹ̀rù rí ara ẹ̀ pé wọ́n kí ni mo tún wá láyé mi, owó tó wà lẹ́yìn ìran mi mẹ́fà ò lè ná tán, wọ́n let me resign and leave them. Láti èèyàn kan kọ́rù létà wò yìí, just single soul, tẹ́ni yẹn dẹ̀ rí tó ń rí pé àwọn èèyàn máa ń kú, wọn fayé lẹ̀. Drone ganan fi ya building yẹn rí kíní ẹ̀ máa ẹ bá mi wá rí fídíò ẹ̀ tá a ṣòjọ yẹn, kẹ́ ẹ wo bó ṣe gùn tó. Mọ́tò yẹn á rìn tó 5 minutes, mọ́tò tán fi cover ẹ̀ á rìn tó 5 minutes tí wọ́n ṣáà ń lọ tó ń lọ tó ń lọ títí tán fi cover property yẹn tán, different gates. Àbújá, how many hectares lẹ́rù pé ní ìgbà tó fi kọ́ru mansion tó tó yìí? Tí ọwọ́ ọ̀bá tó ní àwa sọ ní Emefiele Estate nínú àyè kan náà àdéhùn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní mo ṣe ìmọ̀fẹ́ nìkan tó ń fi ayé ìkó ọrọ̀ jọ, tó dẹ̀ rí, tó fojú ara ẹ̀ rí nígbà tí wọ́n ń pín ogún lẹ́yìn ológun, òun náà tún wá fayé kó ogún jọ. Ó dẹ̀ fojú ara ẹ̀ rí o nígbà tí wọ́n ń pín ogún lẹ́yìn ológun. Ìtẹ́mẹ́fẹ́ lè kójọ ìkálọ́wọ́ òtó ṣé tó bá kú, èyíkéyìí nínú ilé yẹn, ó ṣúọ̀ pé wọ́n lè sin sínú ẹ̀. Ọlọ́run ṣe Christian ni, gbogbo Christian ló máa ń sin òkú sí tẹ́, ìtẹ́ náà máa gbé lọ. They will take him out of all his properties and riches. Wọ́n á lọ gbé sí ìtẹ́, ibẹ̀ náà máa ṣe sí ní burial ground. Èwo ló fẹ́ gbé lọ́nú ẹ̀? And you know the funniest part? Gbogbo tó kójọ yẹn pátá ló máa ṣe ìṣirò ẹ̀ níwájú Ọlọ́run. Gbogbo tó kójọ yẹn ló máa ṣe ìṣirò ẹ̀. One out of 1 million lẹ́rìí yẹn o. Tí wọ́n bá mú oníkálukú ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, ẹ mú minister for kínní kan, ẹni kò náà wá ṣe gbogbo kó wá ṣírò asset ẹ̀, ẹ̀rí àṣírí tó máa tú. Ẹ tún bọ́ sí ministry mi, minister for kínní kan yá, both serving and former, ẹ kó gbogbo wọn jọ. Fúnra èèyàn ló máa conclude pé náà àwọn arábì ti pín Nàìjíríà, wọ́n ti ta Nàìjíríà practically. Àwọn mínísítà nìyẹn. Ẹ wá lọ sí special adviser, special adviser on kìíní kan, SSSA, MMLA, GGA, ẹ lọ sọ́dọ̀ àwọn yẹn. Ẹ wá kọjá sọ́dọ̀ military, all the serving chiefs, ẹ kó wọn jáde, both serving and former. Bẹ́ẹ̀ bá wọnú account Buratai, Buratai, former chief of army staff, ní chief of defence staff dẹ̀ ló jẹ́ gbà tiẹ̀. Ẹ lọ wọnú account irú wọn, owó tán ní lọ́wọ́ gbogbo ó tó bọ́jẹ̀tì Nàìjíríà mẹ́rin.
Budget wà fọ́dún 4 tí individual ní lọ. Ẹ lọ kó gbogbo wọn kọ̀ọ̀kan. Ó yẹ máa bọ̀ state, ẹ kó gbogbo àwọn past governors àti current governors, ẹ kó gbogbo wọn jáde. Ẹni kó ní kálukú máa ṣèṣirò wọn. Fúnra yàn ló máa sáì pé mo gbà pé wọ́n ti pín Nàìjíríà. Fúnra yàn ló máa conclude pé wọ́n ti pín Nàìjíríà. So mo sọ bí eré bí eré lánàá, festive period la wà yìí, Christmas tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ tí máa gbọ́ Christmas carol lórí rédíò, lórí TV, lórí kíní. I told you all that is oríṣiríṣi ohun, àfi bí pé màlẹ́kà fẹ́ sọ̀kalẹ̀ àgbọ̀rú ẹ̀ mọ́ káwọn èèyàn tí ìròwó jẹun. Ó dà báńgà kọ́ báńgà ládùúgbò. Ńgbà wà wà kékeré, iná Ọlọ́run kì í jóyàn la máa ń pè. Àwọn ìyá wa máa fún wa lówó tá a máa lọ rà á, pè ní bisco. A máa jọ máa ṣe, inú wa máa dùn bí náà yẹn ṣe ń dún. Ṣerú ẹ̀ wà mọ̀ òbí tí ìròwó ń lọ jẹ fọ́mọ débi wọ́n máa lọ ra báńgà. Àwọn kan lẹ́nu sọ̀lú yẹn dà bẹ́ẹ̀, àwọn kan lọ sọ Nàìjíríà yẹn dà bẹ́ẹ̀. It wasn't as bad as this before, but torí pé system yẹn gbà wọ́n láyè láti jówó wa kó, láti ná bó ṣe wù wọ́n, láti siphon ẹ̀ sáti dùdùdùdù kó dépò. That is why definitely náà fẹ́ para wọn síbẹ̀. I couldn't imagine presidential ticket 500 million ló máa lọ rà fọ́ọ̀mù. Kò sí party náà tó fẹ́ lọ, kó jẹ́ zero ní party yẹn ń jẹ́ wàá ra fọ́ọ̀mù. They made it less attractive to anybody tí ò bá tí rówó jí kó. Ìwọ tó bá rówó jí kó ló máa lọ lè ra fọ́ọ̀mù, ló máa lè afford the form, both governorship and presidential. But individual o kò ní kọ́ bọ̀ ṣùgbọ́n ready láti tún ìlú yẹn ṣe kí inú òun kò ní kí ló ń gbọ́ ló ti fẹ́ rówó. Tẹni wa kó 500 million lẹ́ẹ̀ra fọ́ọ̀mù, kí lẹ fẹ́ kó lọ ṣe tó bá dọ̀hùn? Kó lọ máa ṣe good boy? A fẹ́ pa owó ẹ. Owó fọ́ọ̀mù lásán la gbọ́ ẹ, owó ìyàgbọ́ bàbá ń gbọ́, owó ìṣẹ́gìrì lé ìkànnà, gbogbo owó yẹn lẹ máa gbà lọ́wọ́ ẹ̀kẹ́ tó sọ di president. Àbẹ́ ìrántí ni á tẹ fìlà, wọ́n á taṣọ, wọ́n á tẹ aṣọ àǹkárá, kìbó kìbomi lẹ́ẹ̀kan kó fẹ́ yín. Owó náà máa fi rà á. Wọ́n á ra rice, bó tẹ̀ tí òwò jẹ́ kí kọ̀ọ̀kan àtàlùbọ́sà kọ̀ọ̀kan náà máa fún yín. Ìbò làwọn náà fi ń rà. Business ni asọ́dà. That is why it's not working. Ẹ ti gbé pé ẹ ti gbẹja lọ́wọ́ wọn bí ẹni fẹ́ bọrí. Ẹ bá débẹ̀ tán náà yà wò pé owó mi tí mo invest, this is the time for ìkórè, àwọn náà yà máa kórè. You can see why that country is not working. Wọ́n ti sọ the give and take. Kò sẹ́ni fẹ́ lọ ṣèlú tó máa gbàpótí mọ́. Ẹni fẹ́ lọ jẹ̀lú tó ti rí ìlú jẹ́ńbì kan ló máa lọ gbé àpótí. Kírúwa ìwá ní àwa náà ṣáyà gbangba o. Àwọn èèyàn tẹ̀ tí kò fi mí rẹ́rìn kú dànù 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 lọ. Kódà kó ṣe kánsẹ́lọ̀ àdúgbò, wọ́n á ti kọ́ fi mí rẹ́rìn kú dànù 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 lọ. Wọ́n ní irú ẹ lọ́hùn, because a kì í ṣara wọn. Wọ́n tó bá tí ì rí owó yẹn kó tààrà, o tí ì lè lọ bá wọn lùpọ̀. So àwa Yorùbá, àwa ní ká dúró lórí ẹsẹ̀ wa méjèèjì. Àwa ní ká dúró lórí ẹsẹ̀ wa méjèèjì. We can now see that a ní àwọn èèyàn, ajá wa lẹ́ni lẹ́yìn, ká dẹ̀ pọ̀ bọ́ lókù. Àwọn èèyàn ṣiṣẹ́ lọ lọ́sàn-án lóru. Àwa ní ká fi ọkàn balẹ̀, ká ṣàfọwọ́ lẹ́rán, ká máa wò. Ohun tó dá mi lójú ni pé láìpẹ́ láì jìnnà, ìyà tó ní time ni, and the time is almost over. Lágbára Ọlọ́run, The storm is almost over. R. Kelly ó ní the storm is over. Bó tẹ̀ tí kò yẹ pé storm ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kò mọ̀. Ó ní the storm is over, storm is over now. I can see the sunshine shining over me. The sun is shining very very soon because the storm is over. Fúlàní máa wọ́n máa jẹ̀ka yànyànyàn nígbà tí Yorùbá bá lọ. Èyí tó dá mi lójú tí mi ò doubt ó ní pé very soon a máa tó kọ iṣẹ́ wa fún ilẹ̀ wa láìpẹ́ láìpẹ́ láìpẹ́. Nígbà yẹn ni a máa wá gbọ́ dìde ọmọ Oòduà, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Yorùbá wá bọ́ sípò ẹ̀tọ́ ẹ̀gbá ẹ̀, àwa di ìmọ́lẹ̀ fún gbogbo ayé, not only adúláwọ̀. Before then, ẹ ṣáà jẹ́ ká máa ṣe àdúrà fún ilẹ̀ Yorùbá kí a lè délẹ̀ lérí. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tẹ́ bá òwe náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó pé ọ̀sẹ̀ tuntun míì látún wà yìí, pé ọ̀sẹ̀ la wà yìí, àmọ́ ọ̀sẹ̀ tuntun míì lọ́la lágbára Ọlọ́run. Ohun mèremère tuntun náà ni ó máa dé sí gbèsè ayé wa o. Bí eré bí eré, wẹ́rẹ́ dì wẹ́rẹ́, 2024 ti ń kẹ́rù, kódà mọ́tò ẹ̀ ti ń park, ti ń kẹ́rù sínú ẹ̀. Tó bá máa ṣí báyìí, àkàngbá fínú yẹ àmì. Ọdún yìí ń lọ, bó ṣe ń parí lọ, ìgbésí ayé wa ò ní parí o, wọn ò ní di àwa mẹ́rù o. Á jọ kí wọn kú 2025 ní lágbára Ọlọ́run láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́.